وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أدى الأمانة وبلغ الرسالة ونصح الأمة وكشف الغمة وتركنا على محجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. اللهم أحينا على سنة محمد صلى الله عليه وسلم، وأمتنا على ملته، واحشرنا يوم القيامة في زمرته مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين، وحسن أولئك رفيقا.
Ọba ni fún Ọlọ́run, ọba àkẹsọsọ nínú gbogbo sẹ́ẹ̀sì rẹ̀, ẹyọ kan náà ni. Bàbá fẹ́ ròyìn rẹ̀, tá a fẹ́ júwe rẹ̀, ẹyọ kan náà láì júwe rẹ̀. Ọpẹ́ ni fún ọba náà, ọba tó dá gbogbo nǹkan bó ti wù ú, bó ti wù ú lọ́sẹ̀dá gbogbo nǹkan. Àdúgbò fún ọba náà, ọba àwo ni, ọba tó jò wá sí, tó dá wá sí, látàná títí dòní kó ní ọmọ ẹgbẹ́. Irú wa pọ̀ láì kìyàmà, irú wa pọ̀ nínú sàárè, irú wa pọ̀ lọ́wọ́ lọ́wọ́, irú wa pọ̀ gbogbo ibikíbi. Àmọ́ àánú rẹ̀ tó ṣe fún wa nì, òun náà la fi dá àmọ̀. Àdúgbò rẹ̀ tó ṣe, asùn, ají, ajáde, àwọlé, òfin Ọlọ́run bùkátà wa, ọba wa gbọ́, kò sẹ́ni tá a lè dúpẹ́ bẹ́ẹ̀ fún, ìwọ náà lọ́tọ̀ sí. Bẹ́ẹ̀ náà la tọrọ ìkẹ́, atọrọ ọ̀gẹ̀ fún aṣíwájú wa ọ̀gá wa, àná Muhammad, ẹni funfun gbòò, tó mú mọ́lẹ̀ nígbà táyé bẹ nínú òkùnkùn, ọ̀tọ̀ wa sọ́nà, ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe déédéé, ọ̀nà yìí bẹ̀rẹ̀ bá rìn, kò sẹ́kùn, kò sígbó, kò sápẹ́lámà, kò sọ́kúta, ọ̀nà tó tó pẹ́rẹ́gẹ́dẹ́, tá a bá wá rí ọ̀nà náà tá a lẹ́bi yé wa, a bá dọ́dọ̀ Ọlọ́run níkẹ́, láàánú, lórí bíbù sọ̀kalẹ̀ sí ẹ̀mí wa, àtàrà wa níwájú Ọlọ́run, tá a máa dúpẹ́ pé ha ibi àbára wa lọ́dún òní lẹ́kìá mọ̀ yìí, ìtọ́jú àbọ̀ wa ni ọlọ́ba àṣàlékún kẹfún àlẹ́kùn
ثم أما بعد، فيا عباد الله، اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
pẹ̀lú gbogbo eléyìí tá a wí ẹ̀yẹ irúṣẹ́ Ọlọ́run. Àlùkùránì gbà wá ní gbogbo pé tọ́lá wọn bá gbà lọ́wọ́ lẹ́nu wa, òun náà ní kápáyọ̀ òun.
واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Kápáyọ̀ Ọlọ́run, kápáyọ̀ nǹkan ní àyàfọ́ Ọlọ́run, a sì gbọdọ̀ darí wá bọ̀wọ̀ Ọlọ́run, bọ̀wọ̀ wá tẹ́lẹ̀ bọ̀wọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀.
اتقوا الله، فمن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب، ومن يتوكل على الله فهو حسبه، إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
Gbogbo ẹni bá wá pàṣẹ lọ́wọ́ gbogbo ìṣòro yóò jáde kó bẹ́ẹ̀. Yóò sì máa rà á sí ní gbogbo ibi tí ọ̀fọ̀ sí. Gbogbo ẹni bá jọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọlọ́run tó ju sí àwọn ọ̀pàdé àmọ́ yọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọlọ́run, ọlọ́wọ́ ọba àwọn débi tí ó sọ pé tí ó dùn nígbà yẹn ayé rẹ̀ nítorí ọba tá a wúyọ, ọba tó tóbi ni, ọba tó gbẹngbẹ ni, ọba tó wúwo ni.
فيا عباد الله،
Èyí ń sọ Ọlọ́run pàtàkì.
واعلموا أن الله سبحانه وتعالى قادر على كل شيء،
Èjì oyé wa pé Ọlọ́run tá a júwe fún apẹ́lẹ́dà àwọn olùṣẹ̀dá àwọn olùtọ́wà yìí, agbára gbogbo kẹ́kẹ́ lọ́wọ́ rẹ̀ tí nǹkan bá pàṣẹ fún àgbẹ̀rẹ̀ tó Kẹ́mi ò ṣe gbogbo kẹlọ́kà bàbá jọ Ọlọ́run.
وهو الذي خلق السماوات والأرض في 6 أيام
Ọba tó dá sánmà àtilẹ̀ ọjọ́ 6 lọ́nà fi sòkè àtilẹ̀ nígbà tó sọ fún
ثم استوى على العرش يغشي الليل النهار
ọwọ́ ìparí gbogbo ìṣẹ̀lẹ̀ ayé àti tí ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀, ọwọ́ ìparí ìdọ́là àtẹ́gára rẹ̀ gbogbo ẹlẹ́yà àti àlàyé àti iṣẹ́ ìdàṣẹ́.
يطلبه حثيثا، يطلبه حثيثا،
Ọba àwọn ọlọ́ba tá a máa ronú kẹ̀kẹ́ máa tẹ̀lé àbáyọ.
وهو مكور الليل في النهار،
Ọba tí ń yọ òru látàrọ sàwọn méjèèjì papọ̀ ní ìjọ ọlọ́tọ̀ọ̀tọ̀.
هو مكور النهار في الليل.
Ní ti yọ ọ̀sán látàrọ òru látàrọ méjèèjì papọ̀ papọ̀ lọ́la ní pé wọ́n ní sẹ́wọ́n ló ń pè yà.
واعلموا يا عباد الله أن الشمس والقمر والنجوم من آيات الله،
Ẹjọ́ yẹ ẹrú sí Ọlọ́run. Ẹ lọ́rùn tó yẹ lọ́wọ́ lórí, báwo bá yẹ kẹ́tọ́ lọ bòmí, tó lè sábà àwọn tó ti sùn káwọn náà nílẹ̀ mọ́, òṣùpá náà tún dé, yóò pa ní malẹ̀ tẹ̀, òun kò ní jẹ̀bá ìgbọ̀gbọ̀ tó lọ́nà, ó ṣe wọ́n lọ́rùn ṣèbáwọ̀ ẹ̀dá kó máa wúlò fún wa.
وكل من نظر إلى السماء يجد آيات كثيرة، آيات كثيرة.
Gbogbo ẹni bá síjú, gbogbo ẹni bá síjú wọn sábà Ọlọ́run tó bá tọ́lọ̀ ọmọ pẹ̀lú àmì rẹ̀, yọ̀rọ̀ àmì Ọlọ́run tó yẹ nígbà fọlọ́ pọ̀ mẹ́ga, ẹ̀wọ̀n yẹn tó wà fọ́, ẹ̀wọ̀n yẹn pílà ká fi gbá mú, ẹ̀wọ̀n yẹn kẹ̀lẹ́ ká jẹ́tì, sábà Ọlọ́run, òkú mẹ́rin lọ́gbà àwọn ẹnìkan ò rí.
وهل ترى فيها من فتور؟
Ìjọba yín wá rí tọ́lọ̀ ọba fi tásánmà àti tẹ́ ìṣàkóso rẹ̀ tẹ́ gbá mú.
عباد الله، قوم السماوات والأرض بغير عمد ترونها،
Ẹ̀yẹ ń sọ Ọlọ́run. Ọba náà ló bá tọ́ka sọ́mà, àárọ̀ pọ̀kẹ́ tó gbà mú, agbára rẹ̀ náà ló gbà mú bó ti dúró nìyẹn.
وخلق فيهما ما تعلم وما لا تعلمون،
Ọlọ́wọ́ ọba gbogbo tí a mọ̀ lámọ̀ yìí o, ìta àmọ̀ kẹ́kọ̀ọ́ náà gbọ́dá, Ọlọ́run fúnra rẹ̀ nìkan ló máa táwọn ọmọ.
ويعز من يشاء ويذل من يشاء،
Ọba tí ìpàdé ilé ẹgbẹ́ bá wù bẹ́ẹ̀ àpò àpọ̀lọpọ̀ àṣìṣe lòdì ìdálábùkù gbogbo tó bá dé.
وهو مالك الملك
Òun náà lọ́ba tí ìfọ̀bá jọba aláṣẹ gbogbo ọba.
ذي الجلال والإكرام.
Ọba tó gbangba nínú agbára tágbára rẹ̀ kó ṣe déédéé rẹ̀ bẹ̀rẹ̀ tó ti fẹ́ yóò wà kó tiẹ̀ mọ́lẹ̀.
عباد الله، واعلموا أن الإنسان من عباد الله أو من مخلوقات الله، وأما الذين اتبعوه منهم وهم عباد الله.
Ẹ̀yẹ rúṣẹ́ Ọlọ́run. Ẹlẹ́rìí ẹ mọ̀ pé ìjáde Ọlọ́run tá a jáde Ọlọ́run lẹ́yìn ẹ̀dá ìjàdùn wọ̀nyí, ìṣẹ̀dá Ọlọ́run ni wá, Ọlọ́run ló dá wa, ó sì lè dá wa, dídá tó dá wa ní, ó ní pọ́pọ́sì tó torí ẹ̀ dá wa ní.
ومنهم عباد الله الذي قال الله سبحانه وتعالى في حقهم: وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Àwọn ẹrú kan nínú àwọn ẹrú sí Ọlọ́run tọ́lọ́ ń dá wọn lẹ́yìn pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́, ọ̀rọ̀ pẹ̀lẹ́, èrè pẹ̀lẹ́, ìṣesí pẹ̀lẹ́, iná ni wọ́n ó yẹ bọ́mọ̀ bọ́ bá wá tọ́ wọn lọ́kùnrin àbí lóbìnrin tó jẹ́ lọ́rọ̀ kàkà tó máa jẹ mùyáàdà àbí tó máa sọ̀rọ̀ tí ọ̀dà wà ní máa lọ ọ̀rẹ́ ọ̀rọ̀ ní òtí ìyọ́ Ọlọ́run tó yí ọ.
واعلموا أنه لا يكاد يعيش الإنسان سالما غانما إلا بسلام.
Ọlọ́run ọba ọba alẹ́ kan ẹlẹ́tọ́ ní gbogbo nǹkan tó sì làṣẹ gbogbo ní gbogbo àlámà yóò rọ̀ bọ́bá ti fẹ́ kẹ́lẹ̀ ní ọmọdé jẹ́.
وأما هذه الدنيا دار الحرب.
Ẹ̀wọ̀n ẹ̀lẹ́ mọ̀ pé ayé ayé ogun ní kálukú ọ̀pá yẹn mọ́tò ti jagun rẹ̀ tí ègbó yí bọ́.
وفي أنفسكم أفلا تبصرون.
Ọlọ́run ọba sì sọ pé ẹ̀wẹ̀ ní ara ẹni bá àbáṣe ẹ̀dẹ́gbẹ̀ Ọlọ́run ìwọ wọra rẹ sẹ́ni kejì rẹ ọ̀tara rẹ̀ mọ́ Ọlọ́run.
ففي هذه الدنيا دار الحرب من أول أخرج آدم وزوجته من الجنة.
Ọlọ́run ti gbáyé kalẹ̀ láyé kò sísè mímẹ́ bákàlẹ̀ tó bùrọ̀ lẹ́yìn láti ló báyìí pàdé Ọlọ́run nítorí pé ti yé wa nígbà tó ti sábà màkàlẹ̀ sẹ́ni ilẹ̀ tọ́kọ̀ yà wà wọ́n wà méjèèjì lọ́wọ́ kọ́ máa bọ̀.
وقال لهم ولكم في الأرض مستقر ومتاع إلى حين.
Ọlọ́run ni mo ti sọ fún Ádámù àtẹ̀yẹ àrọ́mọdọ́mọ rẹ̀ ẹbí ayé yẹn àkókò díẹ̀ náà lẹ́nu ẹ̀yọ́ bá lóun jẹ́ ọ̀lọ́mọnú ayé ń tẹ̀rẹ̀ ni.
وقال الله سبحانه وتعالى اخرج فإن بعضكم لبعض عدو فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون.
Ìjọba Ádámù ṣàṣìṣe pẹ̀lú àwọn àrùn tí wọ́n jẹ́ sọ́jọ́ ní wọ́n máa bọ́ sẹ́ni ilẹ̀ àṣẹ Ọlọ́run ọ̀rọ̀ Ọlọ́run tó tẹ̀lé wọn pé náà bá ti dé ilẹ̀ apá kan ní wọ́n máa bá pàṣẹ sọ̀tà ẹnìkan bẹ̀rẹ̀ ẹnìkan ẹnìkan kẹ́rẹ́tì ẹnìkan Ọlọ́run láti máa lónù tí táwọn wá pàdé ní Ọlọ́run.
عباد الله.
Ẹ̀yẹ́ ń ti ní.
فإن الدنيا دار الأخرب.
Ẹ̀rẹ́ lè mọ̀ pé ayé ayé ogun ni.
وفيها البغض والكراهية.
Yóò máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìbínú àti ìlara kí ló láti àṣẹkùn kí ló nílẹ̀ ìgbẹ̀gẹ́ yóò máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
والعداوة والبغضان بين الناس.
Àti ìbínú àti ìbáraẹnisọ̀tá kí ni wọ́n yára rẹ̀ tó fi bẹ̀rẹ̀ rẹ̀ náà báyìí má ní kẹ̀kẹ́ lòún rí ẹnì kan ṣẹ̀yẹ́ ti tó lòún rí lára nìkan ẹ̀sìn máa bára ẹ̀ sọ̀tá.
وأما البغض والكراهية
Ẹ wá rí pé ìbínú àti ọ̀tá àti ìlera.
من الصفات السلبية التي يحدثها الشيطان.
Ìwà kan ní tíṣe ìtàní nílànà tóbi kọ́ nínú ìtọ́lọ̀ ní Ádámà àti gbogbo àwọn ọ̀rọ̀mọdọ́mọ rẹ̀ ó bínú Ádámà kọ́dà kò bínú rẹ̀ lọ́dún kẹ́kọ̀ọ́ pé ní àti wọ́n lọ́kàn bá ọ̀rọ̀mọdọ́mọ rẹ̀ gbogbo àwọn bínú sílẹ̀ tiwa.
وأما الحب والرضا والسلام فإنه مما يريده الله سبحانه وتعالى للناس.
Ẹ wá rí ìfẹ́ àti ìyọnú àti kájọ máa bẹ̀rẹ̀ wà bíà. Èròǹgbà Ọlọ́run tó torí ẹ̀dá wa tó ní àgbàgbáyé kí n bára rẹ̀ kọ́ bára mi kí ìrànlọ́wọ́ kọ́ rẹ̀ mi lọ́wọ́ kó o kún mi lọ́wọ́ Kẹ́mi ní òkò èròǹgbà Ọlọ́run tó torí ẹ̀dá wa sáyé.
عباد الله.
Ẹ̀yà ń sọ Ọlọ́run.
فليسأل كل واحد منا.
Kálukọ̀ tó bira rẹ̀ léèrè.
هل هو مما يفسي السلام أو مما يفسي العداوة والبغضاء والبغضاء؟
Ǹjẹ́ ìfẹ́ rẹ láyé pẹ̀lú ẹnì kejì rẹ ọ̀ ń bẹ pẹ̀lú rẹ pẹ̀lú ìfẹ́ ni àbá mi fi kéde ìbá burú ṣe jí ní lára jí nǹkan tiẹ̀ jẹ́ jí ń gbórí ọwọ́ ẹ̀ pẹ̀lú ìbínú àtẹ̀gẹ̀ àti tí ọ̀tá.
هل أنت ممن يتبع الحسنة بالسيئة أم من يتبع السيئة بالحسنة؟
Àbọ̀ṣe ẹ̀jẹ̀ ní kẹ́kẹ́ pé dáadáa tó ṣe ọbẹ̀ mi tó ń tọ̀hún mọ́dọ̀ ní àtẹ́kẹ́ ni kó lè bá àtẹ́ kó lè ṣe láburú lójú ojú fún àmàlà àtọ̀rọ̀ àmọ́ bá sọ̀rọ̀ tẹ́ yóò gun lábẹ́rẹ́ yóò gun lẹ́sẹ̀ yóò kú sí la yóò bàjẹ́ àbọ̀ṣe ń dẹ́nu pé ah èmi fẹ́ràn rẹ̀ torí Ọlọ́run Ìyẹn ń sọ Ọlọ́run.
عباد الله. واعلموا أننا في هذه الدنيا أعداء بعضنا لبعض.
Ọlọ́run ti dá wa sẹ́rí náà ó yìí ti fi kàwá látẹ̀yà Ádámà pẹ̀lú kápá kọ́lé pápá kẹsọ̀ kálẹ̀ nílẹ̀ mọ́tò yẹ̀ dá yín bẹ́ẹ̀.
عباد الله.
Ìyẹn ń sọ Ọlọ́run.
واعلموا كم يوقع بين المرء وأخيه وزوجته وبنيه، كم يوقع بينهم العداوة والبغضاء.
Mélòó ni kí ló lè ṣe ẹ̀fá láàrin ọkọ pẹ̀lú ìyàwó tí wọ́n fẹ́ràn ara wọn tí wọ́n jọ ń bẹ́yẹ kí ló lè sọ̀gà sí wọn láàrin ìgbà kan láàrin bàbá pẹ̀lú ọmọ láàrin ọmọ pẹ̀lú ìyá láàrin ọmọ pẹ̀lú bàbá láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́ kí ló lè wá jáde kan nínú tí wọ́n máa bínú ẹnì kejì rẹ̀ èsù ní bẹ́ẹ̀.
فكم حبل الرحم منقطع بالعداوة والبغضاء.
Mélòó mélòó àjọṣepọ̀ ọkọ̀ fẹ́ tó tẹ̀mí rẹ pọ̀ bí ìyọ ilé jẹ bọ́ọ̀lù mi ó lè sùn tọ́wọ́ yẹ pé ní ṣèjáde wa mọ́pà rẹ̀ yóò mú gbogbo yóò bá sọ ilé aládùn yóò sọ ilé kíkà àtìbànújẹ́.
فكم بين أخ وأخيه.
Mélòó ni láàrin ẹ̀gbẹ́ pẹ̀lú àbúrò.
وكم بين رجل وامرأته.
Mélòó la fẹ́ kà láàrin ilé tó gbogbo láàrin ọkọ pẹ̀lú aya tí ṣètàwọn sì débẹ̀ láti lè tú wọn ká.
وكم بين تلميذ ومعلمه.
Mélòó la fẹ́ kà láàrin ọmọ tí a bá ṣe wàhálà lẹ́yìn rẹ̀ ọdún 4 ọdún 8 ọlọ́ yunifásitì ọwọ́ jẹ́ pé àbá àkọ́kọ́ ọ̀gá tó kọ́ iṣẹ́ òun náà ní ọ̀rọ̀ àgbẹ̀dọ̀ yìí lójú ọ̀rọ̀ ebú ọ̀rọ̀ ìbànújẹ́ ọ̀rọ̀ tí ọ̀dà ìkórìíra ìgbẹ́gbẹ́ ni tí òun sẹ́kọ̀ọ́ ṣe sí la tí ọmọ bínú rẹ̀ bẹ́ẹ̀.
فكم يتخاصم العلماء فيما بينهم.
Mélòó la fẹ́ kà nínú ta wúwo yìí tí ó máa lẹ láàrin ọ̀gá àtọmọṣẹ́.
فكم يقع بين العلماء ومشايخ الدين الخصومة كثيرة جدا جدا.
Mélòó la fẹ́ Mélòó la fẹ́ kà láàrin bàbá ẹgbẹ́ ní àwọn onímọ̀ àwọn àlùfáà wọ́n sì máa bínú ara wọn wọ́n máa sọ̀tì ara wọn mélòó rẹ̀ la fẹ́ kà.
فكم يظن بعضهم أنهم أحسن من بعض ويتسابقون ويتنافسون تنافسا على سلميا.
Ìmọ̀lẹ̀ la fẹ́ kà nínú àwọn ìríni bínú ẹni, ìríni bàtẹ́nijẹ́, ìríni kàgẹ́ ẹni, ìríni kórìíra ẹni, tí gbogbo ta kálẹ̀ yìí yóò máa bẹ láàrin ọ̀yàn, tá a fi fìfẹ́ sọwọ́pọ̀, tá a fàánú sọwọ́pọ̀, tá a wọlé sọwọ́pọ̀, àmọ́ ìrírí kàtó tó kàtó tó lọ́tọ̀ọ̀tọ̀.
وما ذلك إلا لحسد.
Kò sí jẹ́ bí kẹta ní ìlara ni.
مما يوقع الشيطان فيما بين الناس.
Nínú tí sètáni ló wọn máa tàrábà láti dàrí wa wíjọ nígbàjọ sèkẹ́pọ̀, sètáni náà máa dùn bẹ́ẹ̀ náà.
والحسد يأكل الحسنة.
Ìwà rẹ̀ lè mọ̀ pé ní ìkẹ́gbọ́n mẹ́ni kejì, ìbínú ọ̀rẹ́ ẹni kejì, ìbínú ọ̀rẹ́ ẹni kejì, ìbínú ọ̀rẹ́ ẹni kejì, ìbànújẹ́ ni òfò ní bẹ́ẹ̀.
كما قال رسول الأمة:
Gẹ́gẹ́ bí aṣíwájú wa àfa àwọn ní Muhammad eléyìí ogun tí wọ́n lé sí wa bá sọ pé.
يأكل الحسنة كما تأكل النار الحطب.
Gbogbo ẹni tí bá ti ṣe ìlera tí ń ṣe káńtà mẹ́ni kejì tí ń bínú ẹ̀, iṣẹ́ rẹ̀ yóò máa bàjẹ́, ìwà rẹ̀ yóò bàjẹ́, kọ́jà ṣe rẹ̀ pàdé Ọlọ́run yóò bàjẹ́ fún un.
عباد الله، لا تتباغضوا ولا تتنافسوا
Ẹ̀yẹ́ ń ṣe Ọlọ́run. Ẹ má bínú ara yín. Ẹ má bínú pílẹ̀ wájú ara yín.
ولا تحاسدوا، كونوا عباد الله إخوانا.
Ẹ má pẹ̀gà ara yín. Ọ̀tá àti ẹ̀jẹ̀ ń ṣèjọba ìjẹyìn Ọlọ́run níjọba ìyàtọ̀ náà fi so yín pọ̀.
عباد الله، وارجعوا إلى أصل الإسلام.
Èmi Ọlọ́run. Ẹ̀jẹ̀ padà lọ síbi àtúnṣe Ìsìlámù.
وما أصل الإسلام إلا الإصلاح،
Kò wá sí tí jẹ́ ìpìlẹ̀ Ìsìlámù, ìfẹ́ ni oore ni.
الإصلاح للأمة،
Àti ìṣàtúnṣe láàrin àwọn ọjọ́.
الإصلاح فيما بينك وبين غيرك، فكأنه ولي حميد.
Kábàárà wa ṣe ní ti fẹ́ òdodo, ní ti fẹ́ ti tòótọ́, tí ẹsẹ̀ tẹ̀sẹ̀, tí ẹsẹ̀ tìbànújẹ́, ẹni ọba dúró bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run, ìgbó tí Ọlọ́run máa tẹ̀ fún ẹni bẹ́ẹ̀.
عباد الله، فكل عاقل يجب عليه أن يتدرب وأن يتعلم وأن يتعقل عن الدنيا وما فيها من تعليماتها التي تحفظ في الصدور ولا تكتب في السطور.
Ìyẹn ní sọ Ọlọ́run. Mélòó la bẹ́ẹ̀ ká nínú ẹ̀kọ́ iyebíye, ẹ̀kọ́ ńláńlá tó wúlò, kọ́lá wọn bá àlejò ọlá tó fi ránṣẹ́ sí wọn nínú àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn ìmọ̀ rẹ̀. Mélòó la bẹ́ẹ̀ ká tí a máa jẹ ṣe bẹ́ẹ̀ láàrin ìfẹ́ ara ẹni, tá a bínú ara wa, tá a gbẹ̀gẹ́ ara wa, tá a wá dé pé agbára wọn pẹ̀lú oore. Ẹ̀wò kí ló fi ń dùkọ́, kí ló rọ Ọlọ́run tó wà mẹ́ẹ̀, kí ni pàtàkì Ọlọ́run tó mú mẹ́ẹ̀.
كيف يعيش المسلم ويسلم بين مبغضيه وحاسديه والطاعنين له والمحاربين له والمنافسين؟
Mélòó la bẹ́ẹ̀ ká pẹ̀lú gbogbo ìta wíwọ̀ yìí láàrin pé ní àjọ ìyàwó àjọṣepọ̀ mẹ́ẹ̀ẹ́dá bá wí yìí kọ́ ọ́ pé àtìkẹ́ kọ́ bá lù kọ́ wá yí padà kọ́sọ́ di bínú, kọ́sọ́ dọ̀tẹ̀, kọ́sọ́ di kọ́ìra, kọ́sọ́ di pé ní ìfẹ́ pàdé ìfẹ́ bá pàdé mi.
كيف يعيش الإنسان؟
Báwo lọ́mọ ènìyàn ti máa lò sẹ̀mí bẹ́ẹ̀ bí wọ́n ti máa sẹ̀mí?
كيف يدرب نفسه ويربي نفسه تربية حتى يكون العيش فيما بين الناس الذين يباغضونه ويحاسدونه ويقاتلونه ويتشاجرون معه؟
Mélòó la fẹ́ kà nínú òfin Ọlọ́run tó gbé kalẹ̀, tó ti gbé kalẹ̀ pé kábíyèsí bára wa lò káwa ayé láàrin àwọn ẹ̀dá pé ìbínú ọ̀tẹ̀, mo fẹ́ pa, mo fẹ́ ṣẹlẹ́ṣẹ̀, mo fẹ́ sàbúrú fún iná ní àjọṣepọ̀ tí wọ́n máa bẹ láàrin ẹ̀dá sọ̀dẹ̀ ẹgbẹ́.
كيف يعيش الإنسان
Bọ́lá ọmọ ènìyàn ti máa sẹ̀mí sẹ́ láàrin àwọn àwùjọ ẹ̀dá bá ti wà wọ̀nyí
بين الناس الذين يباغضونه ويحاسدونه، وكيف يعيش بينهم حتى يعيش سالما فيما بينهم وسالما عند الله؟
Báwo ni wọ́n ti ṣe rọrùn fún ọmọ ènìyàn ká wíwà yìí pẹ́lẹ́pẹ́lẹ́ ń bẹ láwùjọ ẹ̀dá tí wọ́n ń bínú ẹ̀, tí wọ́n ń gbẹ̀gẹ̀ rẹ̀, tí wọ́n ń ṣe kórìíra rẹ̀ pẹ̀lú gbogbo tó ní látara ìbínú ìkórìíra tí wọ́n ń kórìíra wẹ̀ ní bẹ́ẹ̀.
كيف يعيش؟ كيف يستطيع أن يعيش فيما بينهم؟
Báwo ni wọ́n ti máa ṣẹ̀mí láàrin ènìyàn sẹ́?
Báwo ló ṣe fẹ́ rọrùn fún?
Báwo ló ti bẹ́ẹ̀ rọrùn fún un?
يستطيع كيف يستطيع أن يعيش فيما بين الناس
Báwo ló ti bẹ́ẹ̀ rọrùn fún ọmọ ènìyàn tí wọ́n máa lò sẹ̀mí ayé láwùjọ àwọn ẹ̀dá?
حتى يعيش بينهم سالما غانما وهم يتباغضونه ويتحاسدونه، وإنما يفعل ذلك بإخلاص نفسه وتوكله مع الله.
Báwo ló ti máa rọrùn fún ọmọ ènìyàn láti máa lò sẹ̀mí láàrin àwọn ẹ̀dá ènìyàn tó wọ́n ní sẹ̀mí ta wíwọ̀ yìí àti ta àgbàlérò òun náà ní kí gbogbo nǹkan máa lọ déédéé, àmọ́ àwọn àgbẹ̀ yóò wáyé bì ní ìbínú wọnú ẹ̀, ọ̀tẹ̀ wọnú ẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kọ́ wọnú ẹ̀, ìkórìíra wọnú ẹ̀, jàmbá wọnú ẹ̀, tẹ̀jẹ̀ pé ká ní ẹgbẹ́ máa gbé pọ̀ ìgbépọ̀ tìfẹ́ ni.
عباد الله،
Ìyẹn ní sọ Ọlọ́run.
كيف يستطيع الإنسان أن يعيش فيما بين الناس إلا من أن يدرب نفسه بحب الإخلاص، وأن يدرب نفسه أخلاق المسامحة حتى يسامح الناس إذا أساءوا إليه وإذا أخطأوا.
Báwo ni ó ti máa rọrùn láàrin ọmọ ìyàbá àti wípé ló ṣàánú ayé rẹ̀ wọ̀nyí tó jẹ́ pé ní ìfẹ́ ní ọjọ́ máa dágbà tó wá di ìkórìíra, tó di ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìbínú àti àwọn gbogbo nǹkan tí ọ̀dà wọ̀nyí tó wá di ọ̀dọ́ sára ọmọnìyàn tó gbé fún ọ̀dọ́jọ́ rẹ̀, káfẹ́rẹ́ ara wa, káṣánú ara wa, kárẹ́ra wa lọ́wọ́, kájọ́ máa gbẹ́gbẹ́ ìfẹ́ àtọ́rẹ́ tó wá yí padà.
الإنسان يستطيع أن يعيش فيما بين الناس وهو يسامح عنهم في أخطائهم وأغلاطهم ولا ينظر إلى عيوبهم.
Tó yẹ pé ní bíbí ọmọnìyàn ta ní kájọ máa gbọ́ láwùjọ pẹ̀ ìmọ̀ jẹ́ ẹ̀dá ọmọnìyàn yìí tó wá jẹ́ pé ní bóyá yóò wà lọ́lẹ̀ yí padà tí ó di nǹkan míì tá.
Ẹ mọ̀ nǹkan tó pè musamaha. Báwo ni ọmọ èèyàn, báwo ló ṣe fẹ́ gbé láàárín àwùjọ àwọn tí wọ́n ń dìtẹ̀ mọ́, ẹni tí wọ́n ń dìtẹ̀ mọ́ ń lé ọkọ wà, ẹni tó jẹ́ sí wípé àwọn ẹ̀jẹ̀ rẹ̀ gan ni wọ́n ń dìtẹ̀ mọ́, ẹni tó jẹ́ sí wípé orogún rẹ̀ kìí ṣe ìyàwó. Níjọ́ míì èèyàn máa ń retí orogún wípé ìyàwó kejì àbí ìyàwó kẹta, kó jẹ́ sí pé ìyá ọkọ lórogún, kó jẹ́ sí pé àbúrò ọkọ lórogún, kó jẹ́ sí pé ẹ̀gbọ́n ọkọ lórogún. Bọ́lá wá kó iná tì ọ́, tí wọ́n kó fìtínà tì ọ́, báwo ló ṣe máa gbé mbẹ̀? Torí pé Ọlọ́run ọba ò fẹ́ jẹ́ kí okùn ẹbí ó tú. Ọlọ́run ọba fẹ́ ká máa gbé pẹ̀lú ọlá àti ọlá.
Ọlọ́run ọba fẹ́ ká máa gbé nígbà ìfẹ́ láàrin ẹbí pẹ̀lú ìrànlọ́wọ́ àtàánú àtọ́lọ́ àtọ́là.
لأن الله سبحانه وتعالى يريد أن نتعايش مع بعضنا مع بعض.
Torí pé Ọlọ́run ọba nìkan ló ń bẹ láàrin àwọn ẹ̀dá dẹ́dá àjọṣepọ̀ láàrin ara wa síra wa.
ولا يريد الله سبحانه وتعالى قطع الأرحام.
Ọlọ́run ọba ò fẹ́ kẹ́kọ̀ọ́ ẹbí ọjọ́ lọ́wọ́ ẹnìkan láàrin ọkùnrin ní àbọ̀bìnrin ní kọ́ ìbọn ṣe bẹ́ẹ̀ nínú ọ̀bọ̀n ṣe mọ́ tẹ́bí wá bí túká.
وقال رسول الله صلى الله عليه وسلم:
Méjì sọ wa nẹ́bí wa tọ́lọ́ rẹ sí wa ìkájọ ọlọ́pàá máa bá a dín sọ báyìí pé.
إن الملائكة يلعن على قطع الأرحام.
Ọlọ́run lẹ́yìn màláìka ànábì ní àmàláìka Ọlọ́run wọ́n máa ṣẹ́kẹ̀ wọ́n máa bínú tẹni tó pẹ́ bí bàtọ́ rẹ̀ bàjẹ́ ni.
قال الله سبحانه وتعالى في محكم تنزيله:
Ọlọ́run ọba ọba ọ̀dáká ẹbí sọ nínú Al-Qur'ani tó jogún fún wa.
يا أيها الناس، اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة.
Ọlọ́run ní wọ́n pẹ̀lẹ́ ní ẹ̀. Ẹ̀páyọ̀ Ọlọ́run ọba tó ṣẹ̀dá yín láti bí ẹ̀mí kan ṣoṣo.
وخلق منها زوجها.
Ọjọ́ ìyàwó rẹ̀ wáwù lára rẹ̀.
منهما رجالا كثيرا ونساء.
Látara Ádámà tàwáwù ọkùnrin lọ gbá obìnrin lọ gbá lára ọmọdọ́mọ.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Ẹ̀páyọ̀ Ọlọ́run èyí tẹ́ fi bẹ̀rẹ̀ ẹgbẹ́ bàbá lájọ bíbí àwọn alájọ bíbí ẹ̀yìn jọ́lọ́run.
إن الله كان عليكم رقيبا.
Ọlọ́run gbogbo tí a ṣe ní Ọlọ́run yẹn dúdú ìṣe yìí wà yìí ìrírí yìí ó yé mi Ọlọ́run.
عباد الله،
Ìyẹn ṣe Ọlọ́run.
فكل إنسان لم يربي نفسه تربية التسامح في الإسلام وهو ليس بمسلم حقيقيا.
Gbogbo ẹni tá a bá rí lẹ́yìn ẹ̀ tó wá jẹ́ pé ní kò tó ẹ̀mí ara rẹ̀ kò ní lọ́kàn àjọṣepọ̀ ìgbé dáadáa.
التسامح àforíjì.
Àforíjì.
سامحت سامحت سامحه سامحه.
Àyàkùn àyàkùn. Ìmọ̀júkọ̀ fẹlẹ́sẹ̀ rẹ̀ fẹlẹ́ ẹ̀dá rẹ̀ fẹ́lẹ́kọ̀ọ́ rẹ̀ tí ó lè ṣàmójúkọ̀ fún báwo làjọ gbé wọ́n ṣe fẹ́ dá Ìsìlámù sì fara mọ́ bẹ́ẹ̀.
فإن الله سبحانه وتعالى يريد أن تسامح من أساء إليك.
Torí pé wọn bá nípa aláṣẹ ń pẹ́ gbogbo ẹni bá lóun ké pẹ̀lú rẹ̀ tọ́lọ́wọ́ bá ṣe ìwọ wà lẹ́kọ̀ọ́ bá ṣe.
فالمجتمع بدون المسامحة
Àjọṣepọ̀ àkọ́jọpọ̀ tí ọba ní àjọṣepọ̀ àtìfẹ́nú.
مجتمع الحرب والمقاتلة والمباغضة والمشاجرة.
Àjọṣepọ̀ ìbànújẹ́, ìfúnpinpin, ìjà, ọ̀tẹ̀, kẹ̀kẹ̀rẹ̀ kúnlẹ̀ bẹ́ẹ̀.
المجتمع society.
Àgbẹ̀ society àjọṣe àjọṣe
المجتمع لا لا، المجتمع society.
society society bá wà àwùjọ àwùjọ àwùjọ.
Society táwa yìí. Tó bá ní àwùjọ المجتمع. فكل مجتمع
Gbogbo àwùjọ kọ̀ọ̀kan
الذي لم يكن فيها التسامح
tí ọba àjọṣepọ̀ àti tó kúnlẹ̀ àti tó kúnlẹ̀ láàrin wọn.
بأن تعفو لأخيك الذي أساء إليك،
Láti lè ṣe àfẹ́ríjọba ìyá rẹ tó ṣe tí ó dùn ọ̀pọ̀ ọ̀pọ̀ ọmọdúnkọ̀ fún un.
أو بأن تعفو الرجل لامرأته التي أساءت إليه،
Àbọ̀kọ ni tíyàwó rẹ̀ ṣe ìdá sí tọ́wọ́ bínú sí tọ́kọ̀ náà àbíyàwó náà ni ó ṣe ọkọ tí ò mójútó.
أو الرجل الذي لا يهتم بأهله،
Àbálẹ̀ ẹlẹ́kànnì tí ó lè ṣàmójúkọ̀ fáwọn ẹbí rẹ̀ nínú ilé tí ò ṣe dáadáa pẹ̀lú àwọn ẹbí rẹ̀.
لا يهتم بأهله ولا يرزقهم من حيث يرزق.
Kò sì kò ràn wọ́n lọ́wọ́ láì tí ìrànlọ́wọ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀.
والزوجة المتسامحة، والزوجة المتسامحة،
Obìnrin àbí ọkọ tí ó bá ní àjọṣepọ̀ ìfẹ́ òdodo.
الزوجة المتسامحة، الزوجة المتسامحة التي تسامح عن زوجه في إساءته.
Gbogbo obìnrin tí ò nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ tí ò ní ìfaradà fọ́kọ rẹ̀.
المتسامحة، الزوجة المتسامحة التي تسمع مسامحة أو تعفو لزوجه.
Mélòó mélòó nínú ọkùnrin tí ò lè ṣàmójúkọ̀ fúnyàwó rẹ̀.
أما الزوجة ìyàwó المتسامحة tí máa ń ṣàmójú kúrò fọ́kọ rẹ̀.
Ìyá ọkọ ìyàwó tí ò ní tí òkè tó lè ṣàmójúkọ̀ obìnrin tó lè ṣàmójúkọ̀ fọ́kọ rẹ̀.
فإنما يسامحه الله، فإنما يغفر لها ويسامحها الله.
Gbogbo ẹni ọlọ́pàá ló lè ṣàmójúkọ̀ fọ́mọ ayá rẹ̀ òun ló Àforíjì lọ́wọ́ àmójúkò lọ́dọ̀ Ọlọ́run ni.
عباد الله.
Ẹ̀yẹ́ ń ṣe Ọlọ́run.
وكل ابن آدم خطاؤون.
Ànábì ní gbogbo ọmọ ẹ̀dá nìyẹn aláṣẹṣẹ ni wá.
وخير الخطائين التوابون.
Ẹni tó lọ́wọ́ máa ṣàmójúkò fún ẹni tó bá darí kò mọ́ ẹ̀ṣẹ̀ tó túbọ̀ àfàwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ ya.
عباد الله.
Ẹ̀yẹ́ ń ṣe Ọlọ́run.
سارعوا إلى مغفرة من ربكم.
Olúwa ní ẹ̀ṣẹ̀ alápá tètè mi ní dẹ́dẹ̀ wọlé dẹ́dẹ̀ sí níbi
وجنات عرضها السماوات والأرض أعدت للمتقين.
Kẹ́ ẹ lè bá àjọgbọ́n ìjẹ́nà tá a bá parí àti sọ́lọ́pọ̀ ìjẹ́nà jù bẹ́ẹ̀ lọ ọwọ́ àtọ́jú ọ̀dọ̀ àwọn olùbẹ̀wọ̀ náà ṣe rere.
توبوا إلى بارئكم.
Ẹ padà lọlé túbọ̀ àwọn ẹ̀ṣẹ̀ yín.
يغفر لكم من ذنوبكم.
Ọlọ́run àmọ́ mójúkò ìjọba ló kú wàdà.
ويكفر عنكم سيئاتكم.
Gbogbo ìjọba ṣe lókùdẹ̀ kùdẹ̀ àmọ́ mójúkò.
ويدخلكم مدخلا كريما.
Àwọn àfi wọ̀ sínú ilé ìdùnnú lóore.
توبوا إلى الله.
Ẹ̀jẹ̀ túbọ̀ lọ́dọ̀ Ọlọ́run.